Káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí amóhùnmáwòrán Ojútólé. Iléeṣẹ́ Ojútólé náà la wà. Ẹ rí pé gbogbo ara là ń torí pé iléeṣẹ́ tiwa làwa lára tá à ń gbàràdà lọ́wọ́ alára, òun gangan la ṣe ń jẹ́ àrà. Ẹ rí pé oríṣiríṣi nǹkan la máa ń gbé wá sílé sí orí amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ wa. Ẹ̀kọ́ lóríṣiríṣi, ìmọ̀ràn, ṣé ti ká ṣe fàájì ní ti patí, ó wà ń bẹ̀, táwọn olóyìnbó ń pè ló wà ń bẹ̀ sọ. Gbogbo ẹ̀ là ń mú wá fún yín ní iléeṣẹ́ tiwa ń bíbí báyìí. Ẹ káàbọ̀ sórí ètò tuntun tá a ti gbé kalẹ̀ láti iléeṣẹ́ tiwa, ìyẹn amóhùnmáwòrán Ojútólé, tá a pàkọ́lé ẹ̀ ní Akọ́mọlédè. Ẹ̀ Akọ́mọlédè, èdè tí Yorùbá bínibí ní Èkó ṣe ti Gẹ̀ẹ́sì. Lọ́sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa òǹkà láti 1 títí dé 10, ṣùgbọ́n lọ́jọ́ èní olùkọ́ wa ti wà níkàlẹ̀ tó fẹ́ fún wa ní nǹkan míì. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, olùkọ́, ẹ mà káàbọ̀ sórí ètò.
Olóòtú, ẹ mà káàsán, ẹ kú
Ẹ kú dédé àsìkò
Ẹ kú dédé àsìkò yìí. Ní ìjẹjọ a sọ̀rọ̀ nípa òǹkà Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So a wá wo òǹkà yẹn ní ọ̀sẹ̀ yìí, a fẹ́ sọ nípa kí ni Yorùbá ń pè ní àmù.
Àmù. Àmú.
Àmù.
Àmù. Àmù.
Kìí ṣe àmú o. Tẹ́ ẹ bá ti sọ pé àmú, ẹ ti gbé lọ síbòmíì.
Ẹ̀hún náà ni mò ń sọ pé Yorùbá wọ́n ní àmù.
Àmù.
Àmú.
Àmú.
Àmù.
Àmù.
So àmù gangan la fẹ́ sọ.
Àmù gangan la fẹ́ sọ nípa ẹ̀. Àmù tá a fẹ́ sọ nípa ẹ̀, kí ni Yorùbá ń pè ní àmù? Ní tí Yorùbá ń pè ní àmù ìní wípé ní ayé ìjọ́un, wọ́n máa ń fi inú, wọ́n máa fi ń pọn omi. Àmù tí wọ́n máa ń pọn omi sí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́rọ̀ mi, ẹ mọ̀ àwọn tí wọ́n ń gbọ́ Yorùbá, àmọ́ nítorí pa ti sọ pé a kó ọmọ ní èdè, tá à ń kọ́ àwọn tí ò gbọ́ Yorùbá wa dáadáa ní èdè. Àmù ní tí wọ́n ń pè ní àmù ni tí wọ́n fi ń pọnmi, tá à ń pè ní, báyà olóyìnbó ń pè ní bucket. So àmù yẹn, àmù ó wà ní wípé a fi pọn omi sí igun ilé. Igun ilé láwàá fi, Yorùbá tún a máa ń pè tí a máa fi ń bù, a máa ń pè ní ìkéèmù. Bá mi bu omi, bá mi bu omi wá nínú àmù, ìkéèmù ni kò fi bù. Kí ni wọ́n ń pè ní ìkéèmù? Ìkéèmù yẹn ó dàbí gẹ́gẹ́ bíi wípé àmù yẹn ó ní nǹkan tí wọ́n fi ń gbélé lórí. Tí wọ́n bá gbélé lórí, ìkéèmù ni wọ́n fi lé lórí, ni wọ́n fi bù ú, ní ó jẹ́ gẹ́gẹ́ bí ike ló dàbí ìgbà pé ó represent ike tí wọ́n fi ń bù. Òun ni ìkéèmù. Ìkéèmù ni wọ́n fi ń bu omi. Àmù ni wọ́n ń pọnmi sí. Orígun ilé ni wọ́n dẹ̀ máa ń gbé sí. Orígun ilé ni wọ́n máa ń gbé àmù sí láyé jọ̀hún nígbà wáṣẹ̀. Orígun ilé ni wọ́n máa ń gbé sí. Àmù yẹn òun ni wọ́n wà lọ sọ pé ó yẹ lọ pọnmi wá lódò. Tí wọ́n bá ti wá pọn omi wá lódò, á wà á gbé dà sínú àmù ni a fi sọ fọmọ yìí pé lágbájá o, lọ síbi ibẹ̀ yẹn, lọ bá ń bu omi wá lámù. Ìkéèmù mọ́ mú abọ́ mi lọ o, ìkéèmù ni kó o mú lọ láti lọ fi bá mi bu omi wá ní àmù. So àmù yẹn, kí ni wọ́n fi ń ṣe àmù? Ní tí wọ́n fi ń ṣe àmù nílẹ̀ Yorùbá yóò dàbí ìgbà wípé, ẹ jẹ́ kí n ṣe báyìí kó lè yé wa. Àmù tí wọ́n fi ń ṣe àmù, wọ́n ń kó àmù yẹn, wọ́n á ṣe é bíi bọ́kẹ́ẹ̀tì tí òyìnbó ń pè ní bọ́kẹ́ẹ̀tì, yóò ṣe rogodo báyìí. Kódà àwọn bàbá wa, àwọn tí wọ́n ń ṣe àmù, àwọn ìyá wa, àwọn obìnrin ló dàbí ìgbà pé ó máa ń ṣe àmù yẹn. Àwọn obìnrin ló máa ń ṣe àmù. Wọ́n á ṣe é rogodo. Kò sí bí wọn ò ti ń ṣe. Wọ́n lè ṣe kékeré báyìí, wọ́n lè ṣe ní ńlá, tí ó fi jẹ́ pé lọ fi bomi. Even a lè mú àmù yẹn ká rọra gbé sẹ́gbẹ́ kan nínú yàrá, ká fẹ́ bu omi pé bá ń bu omi wá ní àmù. So àmù yẹn ni wọ́n ń pè ní àmù. Ní tí wọ́n ń pè ní àmù, àwọn tí wọ́n máa ń mọ ìkòkò. Ṣé ẹ mọ̀ tí wọ́n ń pè ní ìkòkò tó máa ń rí rogodo báyìí?
Kí wá ni wọ́n fi ń ṣe àmù yìí? Amọ̀ ni wọ́n ń pè é. A ní amọ̀ dúdú, a ní amọ̀ pupa. Èyí tó wá wọ́pọ̀ táwọn ìyá wa tí wọ́n fi máa ń ṣe àmù yìí, kò sí bí wọ́n ṣe lè ṣe. Wọ́n lè ṣe kékeré, wọ́n lè ṣe ńlá. Bí wọ́n bá ṣe nífẹ̀ẹ́ rẹ̀ sí, bí wọ́n bá ṣe fẹ́ sí ni wọ́n ṣe ṣe àmù yìí. Amọ̀ yìí náà tí wọ́n fi ń ṣe àmù yìí, òun náà ni wọ́n fi ń ṣe kékeré tí àwọn oníṣẹ́, àwọn bóyá àwọn oníṣègùn, bóyá àwọn babaláwo ni, bóyá àwọn kìnní ni wọ́n fi máa ń ṣe. Ọlọ́mọrí ń bẹ tí ó jẹ́ kékeré, bóyá wọ́n fi ń jóṣẹ́ àbí bọ́n fi fẹ́ ṣe nǹkan, òun ni wọ́n sà ń lò ní ayé ìjọ́un. So kó lè máa yé wa la fi mú eléyìí wá, kó lè máa yé wa pé kí ni wọ́n ń pè ní àmù, kí ni àmù ń ṣiṣẹ́ fún. Ní wọ́n fi máa ń sọ wípé ayé rẹ yóò tutù mínímíní bí omi àmù, nítorí omi àmù ṣàǹkórí igun lé ní wọ́n gbé sí, ó dẹ̀ máa ń tutù. So òun ni wọ́n fi ṣe láyé jọ́hun, òun ló jẹ́ gẹ́gẹ́ bí fíríjì fún wa nígbà náà, nítorí omi àmù máa tutù. Ẹ rí i pé omi inú fíríjì òun náà máa ń tutù, but omi àmù òun ò kí ń ṣe block o, òun máa ń tutù ni. Nítorí kò sígbà tẹ́lẹ̀ mo rántí gbà tí a wà ní kéékèèké, bí ìyá mi a ní, "Ọmọ mi Àkànní, lọ bá ń bu omi wá lámù, mo fẹ́ mu mi." Àgàgà kọ́ wá jẹ́nu àwẹ̀ tá a bá wá fẹ́ sínú, ẹ̀yin náà mọ irú ọ̀rọ̀ tí mò ń sọ yẹn. So àmù yẹn lákọ̀ọ́kọ́ fi sọ pé àlàmù tó ti tutù, tí ó ti wà ní ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ ilé, tí wọ́n ti ṣe lọ́jọ́ síbẹ̀, lọ́ bá ń bomi wá bẹ̀ láwàá mu ni ó jẹ́ tútù. Òun ló represent fridge tó lóyìnbó ń pè ní fíríjì nísìn. Ńgbà jọ̀hún, ńgbà wáṣẹ̀, àmù iná ni ó jomi tútù. N tó represent ẹ̀ nísìn ní fíríjì tó lóyìnbó ń pè ní fíríjì. A lọ nílẹ̀ kó lè yé wa ló jẹ́ ká máa sọ irú ọ̀rọ̀ báyẹn o. So àmù iná ni tí a gbé yẹ̀wò ní òní. So tó bá dijọ́ mẹ́jọ, á tún mú nǹkan kan míì wá tí ó yé yín, nítorí akọ́mọlédè ní tá a pè ètò yìí, ní tí ó lè máa kọ́ àwọn lédè ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, tẹ́ fi lè máa yẹ pé, ah, ọ̀rọ̀ tí mò ń sọ yìí òdodo ọ̀rọ̀ ni. Èmi náà agbéṣetán, agbérelé, àlùkò ṣetán, gbogbo àti sùn. Orúkọ mi kò yí padà. Orúkọ mi ni Adéyanjú ọmọ Ṣítù, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ, ọmọ Àtìbàtìbà. Bẹ́ẹ̀ bá wá tó wá fẹ́ pè mí, bóyá ẹ fẹ́ béèrè lórí nǹkan kan ni o, àbí ẹ rí nǹkan kan tó fẹ́ rú yín lójú, ẹ ṣáà ti pe nọ́mbà mi. Nọ́mbà mi rèé: 08023787511, 08023787511. Ẹ àti ń lọlé náà nìyẹn. Tó bá dijọ́ mẹ́jọ, á tún mú nǹkan míì wá tí ó tún yà yín lẹ́nu láti mọ̀ wípé, ah, no, n tá à ń sọ yìí ó jòdòdó ọ̀rọ̀. So ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé o. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́. Ẹ ṣé, ó dijọ́ mẹ́jọ, ó dàárọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080.